Only God can do what is difficult for man to do.
Only God can do what is difficult for man to do.
Do your best and leave the rest. God knows how to do it best. Only God can do what is difficult for man to do.
Only God can do what is difficult
For man to do. You are the Lord, God the Almighty. There is nothing you cannot do, you cannot do, you cannot do. You are the Lord, God the Almighty. There is nothing you cannot do, you cannot do. Ìgbà bá ń tẹ́ni, ẹ jẹ́ ká máa rọ́jú. Ìgbà ń bọ̀ tí ó bá ní Ọlọ́run lórí dédé. Ìrònú ò dá nǹkan, ọ̀rẹ́ lọ mú sùúrù. Etí Ọlọ́run kò wúwo láti gbọ́ ìpè wa.
My name is Tope Alabi. I'm an artist. I'm a wife, a mother, and a minister of God.
Bẹ̀mí bá ṣì wà láyé, ìrètí ọ̀pẹ o. Àtọ̀rọ̀ gbogbo lọ́wọ́ Ọlọ́run kì í kánjú o. Ọ̀rọ̀ Ọlọ́run kò ní lọ láì ṣẹlẹ̀. Fọ́mọ kìnìún, bàbá kíkọ́ kíkọ́. Àwa tí a gbẹ́kẹ̀lé
Kì yóò ṣaláì ní ohun tó dára.
Ìwọ tí o gbẹ́kẹ̀lé
Kì yóò ṣaláì ní ohun tó dára.
Àwa tí a gbẹ́kẹ̀lé
Kì yóò ṣaláì ní ohun tó dára.
This is amazing. It is awesome. That's what I can say. And I want to say thank you to Caleb for at least remembering us that we should come and praise God. We should come and do what we know how to do best.
Kò sí ẹlẹ́jọ́. Gbọ́kànlé Jésù àpáta tí kì í yẹ̀. Látòrí àròpin kò ṣe sí ẹlẹ́dàá rẹ̀. Padà lẹ́yìn ayé níṣẹ́ ni wọ́n tó ní. Ayé afúnni ní fìlà bí kò ní lórí lọ́wọ́. Wọ́n tún ní àsìkò.
Omi wọ́n ní sí Jésù.
Ọlọ́run ló lè fún ni láyọ̀, ó yá pariwo ṣé.
Ọlọ́run ló lè fún mi láyọ̀. Ènìyàn ò lè fún mi láyọ̀. Ọpẹ́ títí ó wà gbọ́dọ̀ lápẹ́ bàbá. Ọba òkè ló láyọ̀ púpọ̀ lọ́dọ̀.
God bless you. God bless you can never be enough. So anywhere you hear God bless you, just grab it. Amen. And I receive it for you in Jesus' name.
Hallelujah. Àwa ẹ̀dá tọ́lọ́run dá, ayé ọ̀tọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ làwa. Oníkálukú ló yan àyànmọ́, ayé àgbélébù làwa. Ó, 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 àgbélébù, àgbélébù, ẹ̀dá tó wá sílé ayé, tó lè yọ oṣù kúrò, ayé àgbélébù làwa.
Ẹni tí ò rí ọ kò ríṣẹ́ Ọlọ́run o. Ẹni tí ò rí mi kò rí nǹkan kan. This is to wish everyone out there a Merry Christmas and Happy New Year in advance in Jesus' name. I love you.
Ṣọ̀ṣọ́ ìwọ tó mọ̀ bí ẹja gbàdódò èèrà kàkó ṣe tara yàrá fún ọ. Májẹ̀mú tó buyọ̀já òkun ìyọrin àtẹ̀láyé. Ọ̀dà òkùnkùn bírí ọ̀gá ìmọ̀lẹ̀ o. Ojú ọ̀run onílẹ̀kùn ó débi méjèèjì láì rìn àjò. Ó mú ẹ̀dá gbanú ẹ̀dá wáyé. Ibi ẹ̀mí gbà lọ́ba ẹnìkan ò mọ̀. Àjùlọ